Chairman mẹ́wẹ̀ẹ̀wá 13 láti Òkè Ògùn, sorry, ti senatorial wa 13 ni. Mo kẹ́yìn mẹ́ta láti Ògbómọ̀ṣọ́ àtẹ̀yìn mẹ́wẹ̀ẹ̀wá tẹ wá láti Òkè Ògùn. Then mo kí all the caretaker chairmen from the 13 local governments in the senatorial district àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ lápapọ̀, obìnrin, ọkùnrin. Mo rò pé ẹ kí n dá kíkì dúró torí kíkí kọ́ ló ṣe.
Wọ́n ní báyé bá yí, ẹ máa báyé yí. Bí bàbá padà, ẹ jẹ́ abágbà padà. Ẹyẹ tí ọba gbà yí, olúwa rẹ̀ abágbà lọ. Ajímọ̀bí ẹgbẹ́ rẹ̀ làwa ń ṣe.
Ẹ jọ̀ọ́, inú mi dùn lénìí. Ó dàbí ẹni pé látijọ́ mo ti ń rìn káàkiri, mi tí ì ríru empowerment eléyìí rí. Kì í ṣe pé a fi ń yin ẹni tó ṣe, but that is the truth. Tá a bá fẹ́ sọ ní senatorial district wa, bóyá ẹ̀yin lẹ́ jẹ́ senator kẹta abẹ́kẹrin. This is ẹ̀karùn-ún. This is the best so far. Ìgbà tí a bá ń fèèyàn joyè, káwọ ẹni rere láti fi sọ nítorí pé ẹni tí ó mọ yìí, tí ó dẹ̀ mọ nǹkan tó dára, òun lọ́lọ́run fún wa nínú APC. Ní agbára Ọlọ́run, mo kí senator wa. In fact, we are really impressed. The governor says, I'm saying it on behalf of the governor, you have performed very well. You have made us proud as a government. You have made us proud as a state. And you have made us proud as the senator in our area. And I want to appeal to you, maybe to tell others, to those the other two, at least, I mean, I'm sure they might have sent somebody to come and look at what we are doing. By the grace of God, you continue to be up in Jesus' name.
Amen.
Inú tí gómìnà bá wà báyìí lè ní bóyá tó bá yẹ pé senator square bá wà ní òun làbá fún yín. You have done well, you have done well. Ọlọ́run ọ̀dẹ̀ máa ràn yín lọ́wọ́. Nígbà tá a bá ń sọ pé change, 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 sẹ́lẹ̀ yóò ṣe change ní
Àti nọ́mbà.
tó change àbí ò change?
Ó change. Alákẹ́ wà láyé A ò sí nọ́mbà mú.
Àwọn kan ń sọ.
Kí làwa wà láyé a ò sí nọ́mbà mú.
Àwọn kan sọ pé aláṣẹ change, aláṣẹ change, ṣé change náà ní owó epo wọn, owó iṣẹ́ ṣèkìní bàtà. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé nígbà táwọn ti bí wà lọ́wọ́, $120 per barrel là ń tepo.